Babe, jẹ́ fún ẹ ní pillow kan.
Pillow. Kí ló fẹ́ fi pillow ṣe?
Babe, má worry. Ṣùgbọ́n má worry, má disturb ara ẹ, wo program ẹ, wo dáadáa, wo tán, wo next episode kan. Jẹ́ kí n fi hàn wo match yẹn tán. Ṣùgbọ́n.
Kí ló fẹ́ fi pillow ṣe nísinsìnyí?
Mo fẹ́ fi rest.
Rest. But we can change this station now. Kò ní meaning, wá dúró síbí báyìí.
I don't want to disturb you, jàre, má worry, jẹ́ kí èmi wà ní living room. Wà ní living room.
Ah. But okay, wá dúró síbí báyìí, jẹ́ ká jọ wò papọ̀. A máa change ẹ̀ fún ẹ, wo match ẹ̀ nínú yàrá yìí náà. Baby, mo ti máa notice ẹ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. I think we need to talk. Yes. We need to talk about some things.
Ah, kí ló ṣẹlẹ̀?
Baby, tí bá jí, mo kì í rí ẹ lẹ́gbẹ̀ẹ́ mi.
No.
Mo ti máa notice ẹ, o like ká jọ máa wà on the same bed together. Tí a bá jọ sùn, eh? The next morning, other room ni màá ti rí ẹ. Kí ló dé? What is happening?
Bó tẹ̀ yẹ sọ pé ó fẹ́ sọ̀rọ̀ yẹn, ẹ̀rù ti bà mí. Pẹ̀lú bí àwọn èdè lé tó lé kọ́ ló fẹ́ sọ ni. Uh-uh. Well, nǹkan tó notice yìí, mo ti fẹ́ bá ẹ sọ tẹ́lẹ̀. Bóyá jẹ́ pé ìwọ ló notice ẹ̀ yìí nísìnyí, ọkàn mi balẹ̀. Babe, o mọ̀ pé ìgbà tá à ń date, o mọ̀ pé o kì í sùn ọ̀dọ̀ mi. Agídí ni wàá fi sùn lẹ́ẹ̀kan. Ṣùgbọ́n why?
Why?
Mi ò like láti máa sùn sórí bed kan náà pẹ̀lú èèyàn. Orí pé ìgbà tá à ń date gan mi ò ń squat. Mo máa like kí n stretch, kí n ná apá, kí n ná ẹsẹ̀ mi, kí n wà alright. Nítorí most times, tí wọ́n ti pet ẹ, bá ti sùn báyìí, mo lọ síbẹ̀ báyìí, mo lọ stretch dáadáa ni. I don't like it when we sleep in the same bed. Ṣé you get it? Nítorí ẹ̀ ló jẹ́ pé mo máa ń sùn síbẹ̀ àbí kí n sùn síbí bẹ́ẹ̀. Mo mọ̀ pé o máa like ẹ̀. Nǹkan tó ṣẹlẹ̀ ní
Jọ̀ọ́, ṣé o ti ń ro gbogbo ọ̀rọ̀ yìí láti ọjọ́ yìí ni àbí o ṣẹ̀ṣẹ̀ ń sọ ńsìn? Mi understand. Ṣé
Ah, tipẹ́, tipẹ́, tipẹ́. Ah, ó ti pẹ́ o. Ah, ó ti pẹ́, ó ti pẹ́. At least, ah, ó ti pẹ́. Ah, ó ti pẹ́. Èmi máa kí o máa like ẹ̀ ṣá. Tí ẹ mo sọ fún ẹ sìn, mo ò fẹ́ gbé wá tẹ́lẹ̀ kó má bọ́ sí àpò bínú ẹ̀. Bóyá jẹ́ pé ìwọ ló sọ ńsìn, oh, babe, I know we'll be fine.
Ah.
Under same roof la jọ máa wà, but just different bedrooms.
But just different bedroom.
Ẹ̀yin kakọ̀ ní yàrá ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ṣé o rí yàrá tí máa mú?
Okay.
Tó wà lẹ́gbẹ̀ẹ́ ibi gangan gan ni máa mú.
Okay.
Ìwọ dẹ̀ máa wà níbí. Ṣé you get?
All right.
So ìwọ máa wà níbí, èmi máa wà níbẹ̀. Under same roof náà la ṣe wà. A sá fúnra wa. A jọ wà ní.
A jọ wà ní ká máa share the different room ní under the same roof.
Ah. Same roof yẹn gangan ni kókó bẹ̀. Same roof náà ni nǹkan tó ń pè marriage. We live under the same roof, but different rooms. Ìyẹn ò ṣe problem.
Kò ń ṣe problem. Problem ni o.
Calm down, ó ti ń pariwo náà.
Ah, ṣé mo ti pariwo ni?
Ó pariwo náà, relax.
Ayé ìgbà tí mo wẹ̀ wá, ìyẹn ti yàtọ̀. So, a máa jọ ṣe. Sorry, please, let me ask you this. If I need you, báwo la ṣe, báwo máa ṣe?
Very good. Nǹkan tó máa ní láti béèrè nìyẹn, bí lè béèrè yín sìn. Tó bá need mi, wàá pè mí, "Ah, baby o, please come to the room o."
Okay.
Màá wá.
Okay.
Tẹ́mi náà bá dẹ̀ need ẹ o, baby o, come to my room o, màá wá. Mo dẹ̀ mọ ohun tó ń rò o. Mo ò ní máa tilẹ̀kùn mi o. Ṣíṣí báyìí ilẹ̀kùn yẹn máa wà ṣíṣí any time of the day or the night tó bá ti wọ̀n ní kó rìn wá. Nǹkan tí mo kàn fẹ́ ni pé a jọ ń sùn sínú yàrá kan mọ́jú. Finish. Ó kéré gan, kò ṣe nǹkan tó tóbi náà, kò ṣe nǹkan tó tiẹ̀ le rárá rárá.
Okay, ṣé orí fóònù ló máa ti pè mí ni àbí?
Anyhow ló bá yẹ fẹ́, mo lè pè lórí fóònù. Mo lè rìn wá sínú yàrá ẹ̀, o lè wá sí yàrá mi. Ká kọ̀ ní that little privacy náà ni, kò sí nǹkan kan.
I'm not sure pé o mọ̀ nǹkan tó ń sọ. Yes! Kémi àti ẹ jọ máa share different rooms nínú ilé yìí.
Ọ̀rọ̀ tí mo sọ fún ẹ tí mo ra.
And you think it's proper?
It is proper. People do it. There are a lot of people doing this thing out there. Àwọn tó ń ṣe pọ̀. Ó máa nílé.
Oh.
Ó dẹ̀ máa ní yàrá ọ̀tọ̀ọ̀tọ̀. Yàrá daddy àti yàrá mummy. Yàrá táwọn ọmọ.
I must have guest room.
Eh?
Ah.
Oh, àwọn yẹn ló fẹ́ sọ́nsìn.
Yes.
Àwọn tó ń ṣe dáadáa tó bá lọ confirm for security reason or tó bá jẹ́ businessman, jọ́ torí Ọlọ́run, call mélòó ló fi máa receive nínú ilé yìí tí mo máa complain? Àwọn yẹn calls tó receive lọ́tún lọ́sì bí fóònù wọn ring ring or fẹ́ kí yàn gbọ́, or they have a private discussion tó máa sọ on the phone. Ẹ́ kí ló tó bá yẹ̀ wò dáadáa, àwọn people tó ń sọ yìí, wọ́n máa ń sùn the same bedroom after others.
Mo ṣe gbọ́n.
Wọ́n máa ń padà sùn sí the same bed with their wife.
Irọ́, irọ́, irọ́ ni kò tó pa ẹ́.
Irọ́ ò ní mo pa o.
Irọ́ ni.
Ṣé wọ́n mọ̀ wọ́n?
Irọ́ ni. Ṣé wọ́n bá wọn sùn? Ó bá wọn gbélé wọn? Jẹ́ ẹ sọ̀rọ̀ fún ẹ bí wà yìí. Nǹkan tí mi fẹ́ ṣe mo ti sọ fún ẹ yẹn. We are married, we are not, we are àpínyà. Mo ò ní kó lọ, mo ò ní kó fi mí sílẹ̀. Nǹkan tí mo kàn sọ ní pé jẹ́ kí n ní yàrá tèmi, ìwọ náà ní yàrá títí ẹ̀. Simple. I'll see you tomorrow.
Ah, ó sì máa fi mí lẹ̀ lọ nìyẹn. Ah, àgbàyà ni ẹ́, àgbàyà burúkú ni ẹ́. Nítorí àwọn wèrè tí wọ́n bá sọ̀rọ̀ lálẹ́ ló ṣe máa sùn sọ́dá room àbí? Ẹ́ nítorí àwọn girls fi máa bá sọ̀rọ̀. Ẹ́ kò gbọ́, mo ló ń bá ń bẹ̀ ni.